TV wòsùwòbí.
His Royal Majesty. His Royal Majesty. Kábíyèsí. Ọba ọ̀pẹ̀pẹ̀ láàrin. Alólùbadé ẹlẹ́pẹ̀ẹ́kejì. Alábàápẹ́ ló bá pẹ́ o, alábàápẹ́ ló bá pa. Lórúkọ His Excellency. Gómìnà Dàpọ̀ wọn pẹ̀lú orí kíkí kábíyèsí, orí kíkí gbogbo ìlú. Wọ́n là kú oríire o, àkú oríire. Ẹ wo gbogbo ẹ̀pẹ́ bó ṣe rí. Sẹ́ni ẹ̀kọ́ ní ìlú bàbá yìí. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa. Sẹ́ríkì, ẹ̀yin lẹ kú oríire. Ẹ ṣe tẹ̀pẹ́ jàre. Ẹ wojú ẹ̀pẹ́, ẹ ti ṣojú ẹ̀pẹ́, ẹ ti ṣí sí gbogbo ayé. Ẹ̀yin ló kọ́kọ́ ọ̀la o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kókó ọba. Kókó ọba. Balógun ló dá ìṣìbọ̀ láyé wájú. Láyé wájú ra sákìtì o. Balógun ló dá wà gbogbo ẹ̀pẹ́ lé. Ọkọ̀ tí wọ́n kẹ́ jù mí ló ṣe yúníkè. Balógun gíga sákìtì o. Ọ̀rẹ́ iwájú. Ṣìbọ̀ láyé wájú ra sákìtì kì í. Akú oríire o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Bákìrì bó ṣe bá wa ṣe ìlú Ẹ̀pẹ́ o. Ọlọ́run adúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, Ọlọ́run ó ṣe. Ẹ̀yin àgbàlagbà, ẹ máa kú oríire àṣà mi. Balógun ló dáwà ní ọmọ Jímíkè. Jímíkè, bàbá ọkọ ẹ ló kí ẹ Àyìndé o. Olúwayé òní kò jí mi. Ọlárẹ̀wájú Rasaki òdòdó mi. Ọlárẹ̀wájú Rasaki òdòdó mi. Ọlárẹ̀wájú Rasaki òdòdó mi. Ọkọ Jímíkè, dòdò bá lókun Ọlárẹ̀wájú. Abdulrasaki, dòdò bá lókun Ọlárẹ̀wájú. Gbogbo ọmọdé Ẹ̀pẹ́, gbogbo àgbàlagbà Ẹ̀pẹ́, àdúrà ló yẹ wá báyìí. Onílé gbàlejò Ẹ̀pẹ́, àdúrà ló yẹ wá báyìí. Bàbá ṣàdúrà, Bákìrì ọba àkọlé o. Ó ti ṣojú Ẹ̀pẹ́ ẹ̀kú, alábàbí. Ó ṣe sí gbogbo wọ́ọ̀dù. Adúgbò ọlọ́run ẹ̀wù bẹ̀rẹ̀ ṣe rí. Ìlú Ẹ̀pẹ́ máa ń gbòòrò sí i. Balógun dòdò náà Ọlárẹ̀wájú. Abdulrasaki. Ṣé kí bá mú? Ẹ̀wọ̀n mi ṣe ṣe ìlú Ẹ̀pẹ́ o. Ṣé kí bá mú? Mo ṣe mo dúpẹ́. Ọ̀rọ̀ ẹ̀wù Adésọ̀yà. Adé.
Tèmi tọ́pẹ́. Gbogbo ẹ̀pẹ́ ó ti tó báyìí. Ká dúpẹ́ lọ́wọ́ Akínwùmí Àbọ̀ tẹ̀síwájú ètò. Adé Adédoyin, chairman Ẹ̀pẹ́ local government, ọkùnrin òbí òṣè. Sẹ́ríkì ìbámu, bàbá, ẹ̀yin mo kí ẹ kú oríire o, Sẹ́ríkì ìbámu. Àgbàdo tó Sẹ́ríkì. Sẹ́ríkì ìbámu. Apàṣẹ pátápátá, ilé lọ́wọ́ ẹ̀ ló wà, Sẹ́ríkì. Sẹ́ríkì ìbámu, apàṣẹ pátápátá, létí inú. Sẹ́ríkì ìbámu, ilé lọ́wọ́ ẹ̀ ló wà, Sẹ́ríkì. Apàṣẹ gbogbogbò. Bàbá tèmi Olúwa yẹ òní ìfòjì arábá mi. Adúpẹ́ pẹ̀lú ọ̀hún ọba bàbá bíbí ẹ̀kọ́ sí. Ọlọ́run ọba ṣe. Òbílú Ẹ̀pẹ́ kú yìí wà sí òun ayé. Àwọn alálẹ̀lẹ̀ yìí wọ́n máa ṣàdúrà fún ẹ̀rù Sẹ́ríkì. Ẹ̀yin wà kí wù mí àhàhà iṣẹ́ owó. Wọ́n ti ṣẹ̀ṣẹ̀ ìlú Ẹ̀pẹ́ o. Gbogbo ọmọ Ẹ̀pẹ́ ní tílé Ètòkò. Bọ́lá ìbò bá tún yá. Gbogbo ọmọ Ẹ̀pẹ́ ẹnu tẹ́ ó ṣe wá sí wáyé. Adúgbò lọ́wọ́ Ọlọ́run bàbá mi. Àkànní ẹgbẹ́ mi Sẹ́ríkì. Ọkọ̀ alájà sáyìn mọ́tò tèmi. Ìyá wa, ọjà sáyìn mọ́tò mi olóríire. Ọ̀rẹ́ bàbá mi, bàbá ọmọ wọlé ní. Bàbá ẹnjìnìá Yusuf mi. Ọ̀là bàbá àwùjọ tèmi. Ọkọ̀ alájà sáyìn mọ́. Sẹ́ríkì Ẹ̀pẹ́, Sẹ́ríkì gbogbogbò, apàṣẹ pátápátá. Bàbá, ilé lọ́wọ́ ẹ̀ ló wà mọ̀ kí ẹ Sẹ́ríkì. Bámú, Sẹ́ríkì bámú, bámú, ẹ̀dìbò náà kókó, bámú, bámbámú. Ẹ kú oríire bàbá wa. Akínwùmí Àkàndé gbóúnjẹ fẹ́fẹ́. Ó gbóúnjẹ fẹ́fẹ́ gbà wọ́ ẹ̀ tó. À ń pàdé ní gbọ́dọ̀ òwò ọkọ̀ bọ́dá lé. Lágbára lọ́wọ́ ọba wàá ṣe jù bẹ́ẹ̀ lọ o. Èyí tó ṣe fún wa lẹ́pẹ́, tẹrú tọmọ ìlú Ẹ̀pẹ́ o. Àwa tó lẹ́pẹ́ ò ní ìgbàgbé ara máa ń bí. Adúpẹ́ Ọlọ́run kò ṣe o. Ẹ̀yin ọ̀nàrẹ́bù méjèèjì, Ẹ̀pẹ́ 1, Ẹ̀pẹ́ 2. Olúwẹ̀lẹ̀, sọ́mù, ẹ̀yin méjèèjì, mo kí yín ẹ kú oríire o, ara máa ń bí. Bẹ́ẹ̀ ti ṣe ṣe ìlú Ẹ̀pẹ́ o. Lágbára Ọlọ́run ọba, ẹ̀yin náà á pè é àmì. Olúwẹ̀lẹ̀, sọ́mù, ọ̀nàrẹ́bù tọ́mù, ẹ̀yin ọ̀nàrẹ́bù 1 and 2. Bẹ́ẹ̀ ṣe dúró ti gbọ́ ọmọ alábàbí. Àwọn ọmọ bá wà fọwọ́ bá ọmọ bá ara àwọn tó wà ní ọmọ fọwọ́ ṣe tí ò ní dúró. Ìlú Ẹ̀pẹ́ lọ Adúpẹ́ lọ́wọ́ gómìnà o. Àpàṣẹ Sẹ́ríkì. Sẹ́ríkì mi bámúbámú. Ọkọ̀ alájà sáré mọ́tò Sẹ́ríkì. Ọlá bàbá tàùsọ̀. Sẹ́ríkì mi bámú. Àkànní Àdé, Àkànní Àdé. Ọmọ Sẹ́ríkì bámú, èmi Àyìndé wá sí ìwò, Àkànní Àdé. Bámúbámú làwà. Àkànní Àdé. Àkànní Sẹ́ríkì bámú làwà. Àkànní Àdé. Bámú, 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 bámú. Apàṣẹ bámú lè rí wá. Apàṣẹ bámú lè rí wá. Ọba alájà sáré mọ́tò. Apàṣẹ gbogbogbò, Sẹ́ríkì bámú lè rí wá.
Face TV wòsùwòbí.